الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين، إنهم لهم المنصورون، وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين، وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون؟ فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين، وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الله أكبر.
Ọba tí ó ní àkùlẹ̀ di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. Ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore. Gbogbo tí a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ìkẹ́ ìgẹ̀ ó jẹ́ ti aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ náà bá wọn ará Ànábì, bá wọn sàbí ẹ̀, àdápadà sí orí rẹ̀, ṣe ní ohun tí a jẹ lérè.
آمين.
Níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ti kọjá sí kìyàmà. Ọlọ́wọ́n bá wa kí wọn gẹ̀ wọn, gbogbo àwọn ìmọ̀ mímọ́, àwọn afáfá, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn fi ṣe ayé láǹfààní, Ọlọ́run jẹ́ kìyàmà ọ̀dà fún wọn. Bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yọ́nú sí àbọ̀ wọn, bá wa ṣe wọ́n lóòótọ́ kìlọ̀ kẹ́ wọn, ṣe wọ́n lóòótọ́ kìlọ̀ jẹ́ níyà.
آمين. آمين.
Bá wa Imam Mujaddid Namala, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bá wa dédìgbà jẹ́ kìyàmà ọ̀dà fún wọn. Bá wa dédìgbà, Ọlọ́run máṣá bá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa kọ́mọ́nkí, jẹ́ kìyàmà ọ̀dà fún wọn. Mọ́ jẹjẹrẹ ajá Fatima, Ọlọ́run bá yọ́nú sí àbọ̀ wọn.
آمين.
Bàbá Alhaji Mustapha Gbọ́dàmásí Ayọ̀gbọ́n, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn. Àfáwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn. Àfáwà Safiyullah Hamza, àfáwà Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run máṣá bá pa wọn pọ̀ kí àwọn tí wọ́n bí wọn ní bàbá yíyà jẹ́ kìyàmà ọ̀dà fún wọn. Wala la ilaha illallah. Àtọrọ fún bàbá wa Alhaji Zakariya sí Ìfọ̀ríkùsí, Ọlọ́run máṣá bá kẹ́ wọn gẹ̀ yọ́nú sábọ̀ wọn.
آمين.
Wa Alhaji sí Tuthani, Ọlọ́run jẹ́ kìyàmà ọ̀dà fún wọn. Àti gbogbo àwọn tí wọ́n bá wọn lò, Ọlọ́run máṣá bá kẹ́ wọn gẹ̀ yọ́nú sí àbọ̀ wọn. La hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Àtọrọ fún bàbá wa Ìmáàmù àgbà, Sàmáhàtu Sheikh Imam Hudhayfa Hamza.
أطال الله بقاه وأحاط الله بحرصه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Èyí tó tó wọn sí wọn sún wọn lórí ẹni tí ń fẹ́ wọn máa padà sún wọn lórí ẹni tí ò fẹ́ wọn. Èyí tó ti dá méjì ó di ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sí tó wọn nígbà wọn jẹ́ wọn dé oríṣi jẹ́ kí àgbàlagbà.
آمين.
Ọlọ́run ní tiwa kálí jẹ́, Ọlọ́run má dùn wọn lọ́rẹ̀ jálùbákẹ́ àwọn kò jù tí wọn náà láì pín méjì. Ọlọ́run àti gbogbo àwọn ìmáàmù, àwọn àfá, Ọlọ́run jẹ́lẹ̀ wọn mọ̀ ojú gbogbo àwọn àfá tí wọ́n kọjá láàyè àtàwọn ìmáàmù, Ọlọ́run bá fi kọ́ láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run àti láyà àjẹlẹ̀ wọn rójú jọ́nà wọ́n gbáyé lẹ́sẹ̀. Àtọrọ fún àwọn dọ́kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Sheikh Sani, Ọlọ́run má dá wọn láàmú, má hàn léèmọ̀.
Àmín.
Àlọ́ àtàbọ̀, Ọlọ́run jẹ́ wọn máa dá wọn ba ọpọlọ wọn jẹ́.
آمين.
Má jẹ́ wọn má ìdààmú, má jẹ́ wọn má ìrẹ̀wẹ̀sì.
آمين.
Àwọn ọba tí máa wá ń sanni lẹ́san orí ìdùnnú, Ọlọ́run ṣàbà san lẹ́san.
Àmín.
La ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Yusuf Àríkọ́ṣe tí wọ́n jẹ́ òní sábàbí ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run yìí. Ọlọ́run o, gbogbo ibi táwọn náà ó gbé rí orí Ọlọ́run máa jẹ́ pàṣán bẹ́ẹ̀.
Àmín.
Ọjà tí wọ́n fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣàbà ta fún wọn.
Àmín.
Jẹ́ kí àwọn ọmọ kí wọ́n tẹ́wọ́ gbọ́ láàrin lọ́dọ̀ tiwọn náà, kó wá múládé bá bàbá wa Alhaji Zakariya Yusuf Àríkọ́ṣe àti gbogbo àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti bọ́ sàlì kíyàmà. Ọlọ́run bá wa kẹ́ wọn, yóò bá wa gbé wọn, yóò bá wa yọ́nú sí ààbọ̀ wa. Wala la ilaha illallah, wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àwa náà a ní tẹnugbó lọ bí o.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀gún ayé ò ní gún wa, títí ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra kò ní kúnná mọ́ tiwa.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní náwó gan tiwa.
Àmín.
Àwọn yìí fáwọn òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà. Ìmọ̀ amẹ́lò léyìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ọba, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà.
Àmín.
Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run mọ́jà àjọ lójú ọlá ìpín méjì Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ́.
Àsùnsù jẹ́.
Ọlọ́run rọ̀bì bẹ́ẹ̀ lẹ́yìn àmúgarí sùn.
Amúgarí sùn.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àsùnsù jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn àsùnsù jẹ́. Aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgarí sùn. Ọlọ́run bẹ lẹ́yìn àsùnsù jẹ́.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwòrán bí ń bẹ́ẹ̀ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àkí Ọlọ́run.
Allah.
Àyìn Ọlọ́run, agbé ògo fún ọba náà.
Allahu Akbar.
Èyí tí wọ́n jọ̀rọ̀ wa ní àsìkò ọwọ́ yìí. Òun náà ni al-khawfu min al-mustaqbali wa sababu ilajihi. Òun náà ni ìbẹ̀rù nípa ọjọ́ iwájú. Ìbẹ̀rù nípa ọjọ́ iwájú tí ń bọ̀ wá tá a ti rí, tá a sì mọ̀.
Allahu Akbar.
Àti okùnfà bá a ti ń ṣèwòsàn rẹ̀, bá a ti ń bọ́ ń bẹ̀. Ó fi hàn wá yí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, ọkùnrin, obìnrin, ọmọdé, alàgbà, yakhafu al-kathiru minan nisa'i war-rijali min mustaqbalihim. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin, àwọn obìnrin, ọmọdé ni, alàgbà ni, wọn a máa páyà, wọn a máa bẹ̀rù nípa ọjọ́ iwájú. Báwo ni ọjọ́ iwájú ó ṣe rí? Báwo ni ọ̀la ó ti gbé? Báwo ni ọjọ́ iwájú tó ṣe pé àti ìmọ̀rù ohun tó kó dání lẹ́rù tí ń fi ń bọ̀ wá bá wa, báwo ni ó ti rí?
Mimma yuaddi ila adami tamakkunihim min mumarasati hayatihim bishakilin tabi'iyyin.
Ìmọ̀ wá bẹ̀rù nípa ọjọ́ iwájú yìí, ìmọ̀ bẹ̀rù àkíkò tí ò tí ì dé yìí, a máa sì wọ́n lọ débi àìkò ní ìfarabalẹ̀, àìkò ní àradá nínú ìgbésí ayé wọn gẹ́gẹ́ bó ti tọ́, gẹ́gẹ́ bó ti yẹ. Wọn ò ní ní ìfọ̀kànbalẹ̀, wọn máa dààmú, wọn á máa sáré ká, wọn á máa tójú bọnu tí ó yẹ kí wọ́n ó tójú bọ̀, nítorí nǹkan kan kọ́, nítorí ọ̀la tí ń bọ̀ wá, nítorí ọjọ́ iwájú tí ń bọ̀ wá, tó sì já sí wípé a gbọ́dọ̀ gbàgbé pé mẹ́ta lásìkò ẹ̀dá.
Allah.
Mẹ́ta lásìkò ẹ̀dá ní gbogbo ọjọ́ ayé.
Ní gbogbo àsìkò tó o bá ti ń lò mọ̀kí mẹ́ta ni.
الله.
Àkọ́kọ́ ni el amsu, àná.
عشناه فلن يعود.
Àná tá a lò tọ́ba lọ ní falan ya'uda, àná náà kò ní í ṣẹ́rí padà wá mọ́ o. O ti lo àná, ó ti kọjá.
واليوم
Èní tá a wá ń lò lọ́wọ́ òun lè kejì.
نعيشه يدوم.
Tá a sì ń ṣẹ̀mí ń bẹ̀. Èní yẹn náà ní àsìkò tó ń lò lọ́wọ́, òun náà ò sì ní pẹ́ tán.
والغد
Kọ́ ọ wá rí ọ̀la tọ́jọ́jọ́ iwájú tí ń bọ̀ wá.
لا ندري أين نكون.
Èmi àti yẹn lánàá Nàìjíríà ìnànà kúnnù àmọ́ ibi tá a wà nígbà tọ́la ó bá dé.
الله.
Nígbà tí ọjọ́ iwájú yóò bá ṣẹlẹ̀ tóun náà máa wá padà wá di àná, àmọ́ ibi tá a wà á sì ń mérí ọwọ́ tí ó gbà wá bá wa.
وقد يصل
Kò sẹ́ni kò sẹ́ni tó nímọ̀ nípa ọ̀rọ̀ ọjọ́ iwájú pé báyìí ni ó ti rí, báyìí ni ó ti jẹ́, báyìí ni ó ti gbé, báyìí ni ó lọ.
وقد
Bí ń tí ń rí lẹ́yìn, ó lè má rí bẹ́ẹ̀ lọ́la.
الله
Bí ń tí ń dùn lẹ́yìn, ó lè má dùn bẹ́ẹ̀ lọ́la. Bó ti wá kan lẹ́yìn, ó lè má kan bẹ́ẹ̀ lọ́la. Kò sẹ́ni tọrọ wájú ọjọ́ iwájú yé lẹ́yìn Ọlọ́run. Lọ́jọ́gbọ́n fi sọ pé alimtu ma bil yawmi wal amsi qablahu walakinnani anil ilmi ma fil ghadi ami walakinnani.
عن العلم ما في الغد.
Bẹ́ẹ̀ bá ní sọ ń tó kọjá lánàá, mo lè wí, mo lè sọ ń pa rẹ̀. Èní náà tí ń bá lọ ibi àbàdé, mo lè wí ń pa rẹ̀. Ṣùgbọ́n dé nípa ohun tí ó wà ń tọ́lá kó dání, ń tọ́jú ọwájú kó dání, mo ya afọ́jú ń pa rẹ̀. Mi ò nímọ̀ kankan ń pa rẹ̀. Ọlọ́run nìkan lọ́ba tó nímọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Òun ló sì mọ ohun tí ọ̀la ó yọ wá bá ẹnì kọ̀ọ̀kan wa. Ló fi já sí pé ìbẹ̀rù níbi ọjọ́ ọ̀la yìí, ọjọ́ iwájú yìí, a máa sin àwọn ẹlòmíì débi pé wọn kì í ní ìfarabalẹ̀ nínú ìgbésí ayé wọn. Ẹni bá lówó lásìkò ìjúwe ní ìsìn tó ń lò lọ́wọ́ báyìí, yóò máa bẹ̀rù pé ṣé tọ́lọ̀ abádé sóhun ó tún máa rí náà.
الله أكبر.
Ẹni bá ń wà nípò, yóò máa bẹ̀rù wípé à ṣé tọ́lọ̀ abádé òun ó tún máa wà nípò. Ẹni tí ń bá ń jẹ gbajúmọ̀, ṣé tọ́lọ̀ abádé ṣé gbajúmọ̀ tòun ò ní wọmi. Ẹni tó bá jẹ́ ẹni tí àwọn èèyàn ń pè sìn, yóò máa bẹ̀rù pé ṣé ọjọ́ ọ̀la náà àwọn èèyàn máa wá pèsè òun, ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n máa rí, tó sì já sí pé Ọlọ́run nìkan lọ́mọrun. Kò sẹ́ni tó nímọ̀ nípa ìyún. Ìmọ̀ wa bẹ̀rù nípa ọjọ́ ọ̀la yìí kì í fún wọn láǹfààní àti lo ìgbésí ayé rọrùn.
وقد يصل بهم الأمر إلى اضطرابات وعدة مشاكل صحية ونفسية.
Bákan náà, ìmọ̀ wa bẹ̀rù nípa ọjọ́ ọ̀la, àwa sì wọ́n débi pé kí lọ síbi ìrí rúdurùdu àti ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti wàhálà ẹ̀mí, wàhálà nu àwọn wàhálà àlàáfíà, torí pé ìrònú bẹ́ẹ̀, ìmọ̀ bẹ̀rù yìí yóò fa ìrònú tí ó máa bá àlàáfíà wọn jà, tí ó sì máa wá bá ẹ̀mí wọn jà, tí wọn ò ní jẹ́ kí wọ́n ní fàyàbalẹ̀, máa fò níṣà rẹ̀, máa fọ̀dá dìde ní ọmọ jẹ́, nítorí pé kí ọjọ́ ọ̀la yìí kò sí lọ́wọ́ ẹnìkan àfọlọ́run.
بسبب القلق الذي يحذر منه الأطباء على الدوام.
Lọ́la okùnfà àìbalẹ̀ mí, àìfarabalẹ̀ mí, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn olùṣe ìwòsàn, àwọn dókítà, wọ́n ń kì wá nílọ̀, wọ́n ń ta wájú nípa rẹ̀ pé bọ́n bá ń bẹ pẹ̀lú èèyàn, èèyàn kì í nísinmi. Bí n bá ń bẹ pẹ̀lú èèyàn, bọ́n bá ń ṣàárẹ̀, kò ní gbọ́wọ́ sàbọ̀rọ̀. Bí n bá ń bẹ pẹ̀lú èèyàn, ìbẹ̀rù ọjọ́ ọ̀la, báwo ni ó ti rí? Hey hey hey, ẹlòmíì náà ọlọ́rajà, ọjà ni ó ti dé. Hey, báwo ni ó ti rí? Hey, báwo ni ó ti rí? Ní ọmọ ẹfẹ̀ ní ikú máa fọ̀ ládìde. Hey, dúkìá mi, hey, dúkìá mi, ah owó mi, ah owó mi, hey, ipò mi. Òun lẹ́lòmíì ké títí ń ó ń bẹ̀rù ọjọ́ ọ̀la, ń lọ kọlu kẹ̀kẹ́, ó ń bẹ̀rù ọjọ́ ọ̀la, ń lọ kọlu mọ́tò. Kọ́dà ẹlòmíì wọ́n tẹ fèrè fún lérí nì. Hey hey, ọjọ́ ọ̀la ní ké, kọ́dà kò gbọ́ fèrè mọ́tò. Débi tí ń darẹ̀ láàmú dé, ọjọ́ ọ̀la ò sì sí lọ́wọ́ ẹnìkan. Bàbá wa Ọlọ́run jẹ́ tó bọ̀ tán, wọ́n dá bàbá wa Al-Qitwi, bàbá Alhaji Mas'ud Ramadan Jìbí, wọ́n ti parí ẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní Ọlọ́run ló lànà wa, òun ló lè ní wa. Ọ̀la tí ń bọ̀ tí òye dé, àfi lọ́lọ́run lọ́wọ́. Allah, Ọlọ́run ló lànà wa.
Tí òye dé àfihàn lọ́lọ́run lọ. Ọmọ ìyá mi lọ gba àgbàdájú pọ̀ Ọlọ́run ló lànà rẹ̀.
Allah.
Ṣe bóun ló lè ní ẹ. Ọ̀la tí ń bọ̀ tí òye dé kò fi lọ́lọ́run lọ́wọ́.
Allah.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Allah. La ilaha illa.
A máa ń ṣẹlẹ̀ fún yàn bẹ́ẹ̀, kì í ṣe pé ìbẹ̀rù ọjọ́ ọ̀la kì í ṣẹlẹ̀ fún yàn. A rí i pé ó ṣẹlẹ̀ fún Abubakar nígbà tí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, táwọn kèfèrí lé wọn títí àwọn méjèèjì wọn lọ wọnú kòtò. Abubakar sì ń sọ níjọ́ náà fún Ànábì wa Muhammad nígbà àwọn kèfèrí Mẹ́kà wá wọn dédìí kòtò, tí Kùránì sọ pé illa tansuruhu faqad nasarahu Allah.
إذ أخرجه الذين كفروا ثاني اثنين.
إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن.
إن الله معنا.
فأنزل الله سكينته
عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
Ọlọ́run fi hàn wá pé Ọlọ́run ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run látọjọ́ tó ti pẹ́.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run dúró ti ànábì wa mọ̀mọ́ ńgbà àwọn lè ń jọ náà, wọ́n lé wọ́n tọpasẹ̀ ànábì níbi wíwá létí kòtò. Ìgbà wọn wá wá wọn débi kòtò ni, Abubakar àti òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad wọ́n rí àwọn kèfèrí ránṣẹ́, àwọn kèfèrí wọn ò rí wọn. Ìdúró wọn àti gbogbo nǹkan ìjà tí wọ́n kó dání àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, ó fa ìbẹ̀rù, ó fa ẹ̀rù jẹjẹ sínú ọkàn Abubakar. Abubakar wá ń sọ fún Ànábì wa Muhammad wípé làwọn nadara ahaduhum ila asfalihi la ra'ana. Ìwọ Muhammad, bẹ́ẹ̀ nìkan nínú wọn tó bá wo ìsàlẹ̀ ibi ẹsẹ̀ rẹ̀, wọ́n mọ̀ rí wa. Àmọ́ Ọlọ́run tọrọ Muhammad ṣẹ́ tí ó padà lẹ́yìn ẹ̀, tọ́nú òjíṣẹ́ ń ṣe tó sì dúró títí ń bá a jẹ́, ó kí ànábì láyà, ó kí ànábì láyà ká ànábì lè kí alábàání rẹ̀, alábàgbé rẹ̀ kó lè kí láyà. Ló fi já sí pé àbí ká máa tọrọ ńjọ́ tí nǹkan bá ṣe ni Ọlọ́run járe èèyàn rẹ̀ bá tó.
Àmín.
Járe èèyàn rẹ̀ bá tó, jẹ́ kí èèyàn rẹ̀ dúró tiwa, jẹ́ ní àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, àwọn èèyàn gidi tí kà ṣe àwọn jakujaku mú èèyàn, àwọn ni kí wọ́n wà pẹ̀lú àwọn tí wọ́n darí ẹ̀mí wa síbi tọ́lọ́run, àwọn tí wọ́n darí ẹ̀mí wa síbi tẹ̀sìn, àwọn tí wọ́n darí wa síbi ìgbára lọ́lọ́run, àwọn tí wọ́n darí wa síbi ìdúró ti Ọlọ́run, ká ní sùúrù, ká látẹ̀mọ́ra. Àwọn ni kò jẹ́ ọmọ wà ní kíyà wa kọ́mọ jáwọn tí wọ́n darí wa síbi tá a ti kọ́ lọ́lọ́run. Ànábì wa ń sọ fún Abubakar pé àà, ìwọ Abubakar, èé ṣe ìsìyẹ̀kúlù ní sọ̀rí bìrì ńgbà tí Muhammad ń sọ fún alábàgbé rẹ̀, alábàárìn rẹ̀, la tahzan, má banújẹ́.
Inna Allaha ma'ana.
Inna Allaha ma'ana, dájú Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Fa'anzala sakinatahu.
Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ọlọ́run wá ròyìn pé fa anzalallahu sakinatahu alayhi. Ọlọ́run ní báyìí làwọn Ọlọ́run ọba wa sọ ìfàyàbalẹ̀ kalẹ̀ fún Muhammad.
Wa ayyadahu.
Ìbáyàlẹ̀ afsọ kalẹ̀ fún Ànábì.
Wa ayyadahu bijunuudin
A sì wá kún un lápá pẹ̀lú àwọn ọmọ ogun tó ṣe sí pé lámútara wa àti wọn ò fojú rí. Ará àwọn ọmọ ogun sànàbí.
Waja'ala kalimata alladhina kafaru
A sì wá ṣe gbogbo gbólóhùn àwọn kèfèrí yàn ní nǹkan yẹpẹrẹ, nǹkan lẹ́lẹ̀.
Wa kalimatullahi hiyal ulya.
Gbólóhùn Ọlọ́run ọba ṣe ní ohun tí ọmọ ga lọ gbére kése.
Wallahu aziz.
Àti pé ọba yìí, ọba àlékè ní ọba tọ́mẹjọ́ dànù Ọlọ́run, ó fi hàn wáyé pé ìbẹ̀rù àmọ́ wà fún yàn nípa ohun tí yóò rí, nípa ohun tá à ń rò pé yóò ṣẹlẹ̀, àmọ́ wáyé bẹ́ẹ̀. A sì máa wáyé fọkùnrin, àwáyé fóbìnrin, àwáyé fọmọdé, àwáyé fálágbà, nípa pé báwo ni ọ̀la ó ti gbé, báwo lọ̀la ó ti wá gbé yìí.
Kò sínú nǹkan kan bí ọkọjá pé Kùránì pè wá sákìyèsí níbi ìrìn àjò ọ̀la yìí náà. Ó ní kẹ́nì kọ̀ọ̀kan òní ni ọ máa wò, máa wò ní kó o fi máa tọ́jú ọ̀la kalẹ̀. Ó ń sọ ń bì gan, ó ní wali tanzuru nafsun ma qaddamat lighadin wattaqullaha. Ẹnì kọ̀ọ̀kan ó jókòó kó ní bí n ti ń ṣe nínú sáà yìí, bí n ti ń ṣe nínú sáà yìí, ìwà tí ń hù, ìgbésẹ̀ tí mò ń gbé, mo fi ń palẹ̀ mọ́ ọ̀la tí ń bọ̀ kalẹ̀.
Allahu akbar.
Ìwà tó ń hù, ìgbésẹ̀ rẹ, ìrìnsí rẹ, bó o ti ń lọ, bó o ti ń bọ̀, bó o ti ń ṣe láàrin àwọn èèyàn, bó o ti ń ṣe pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run, bó o ti ń ṣe nínú mọ̀lẹ́bí, bó o ti ń ṣe láàrin agboolé Ọlọ́run ni ó yẹ̀ wò dáadáa yìí pé ha, níbi tí ń ṣe èyí, kí n tí mo tì síwájú tí ń fi lu ọ̀la, kí n mo tì síwájú, torí kò sọ́gbẹ́ àwà kò, kò sọ́gbẹ́ àwà kò, àwà kò ti kú kọ́ o. Bó ti ń rínu sáà lọ́wọ́, ò ní lè rí bẹ́ẹ̀ ń tà láàfíà mọ́ ńgbà tó bá yá o. Bó o ti ń rí nínú dúkìá, ò ní lè rí bẹ́ẹ̀ mọ́ ńgbà tó bá yá o. Bó o ti ń rí níbi agbára, ibi mo lè gùnkè mo lè sọ, ò ní lè rí bẹ́ẹ̀ mọ́ nígbà tó bá yá. Àmọ́ ohun tó o bá fi òní pa léṣe kalẹ̀, ohun tó o bá fi èní gbìyànjú ẹ̀ kalẹ̀, òun ni ó júwe báwo lọ́la rẹ ó ti rí.
Allah.
Òun ni ó júwe báwo lọ́la rẹ ó ti gbé. Ló fi já sí pé má dààmú ọ̀la tó ń sáré ẹ̀, ọ̀la tó ń bẹ̀rù ẹni, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ń bẹ̀ tí ò ní tó lòdì sí ìgbésí ayé. Làwọn afáàfin ní bàbá wo ìbẹ̀rù níbi ọ̀la, ọjọ́ ọ̀la báwọn ni ó ti ní àwọn ewu ń bẹ ńbẹ̀. Àwọn ewu tó wà níbi ìmọ̀ bẹ̀rù níbi ọ̀la, ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú, òun ni pé kí ni ìbẹ̀rù yìí yaj'alu minal mustahili ala al-fardi taqadduma khutwatan
wahidatan ila al-amam.
A máa ìmọ̀ bẹ̀rù níbi ọ̀la a máa fa àìlèṣe, àìlèṣiṣẹ́ kan síwájú nínú ìgbésí ayé.
Bisababi saytarati ala tafkirihi.
Torí pé bó o ti jókòó, ojú kan náà ló wà. Kí ló sì máa ń fà á? Lọ́la okùnfà yìí pé ìbẹ̀rù ọjọ́ ọ̀la ni ó ti ń jẹ́ ẹ́ nípa lérí gbogbo ohun tí ń jẹ́ èrò rẹ, gbogbo ohun tó o bá fẹ́ ṣe inú àsìkò ni ò ní lè mú kàṣẹ. Bá ń pè é sọ́ràn, ò ní dáhùn, ọmọ bẹ̀rù, he kí ni ń bọ̀, he báwo ni ó ti rí, he kí ni ń bọ̀. Gbogbo ohun tó o wá ń ṣe nìkan bá àsìkò tó wà nù ẹ̀ mu. Bákan náà,
Waja'alahu yashukku fi qudratihi.
Ja'alahu yashukku fi qadaratihi. Kọ́dà ìbẹ̀rù ọjọ́ ọ̀la a máa mú téèyàn a máa ṣe iyèméjì nípa agbára tóun náà ní, gbogbo ohun tó ní kápá àti ṣe. Ìbẹ̀rù ọjọ́ iwájú yóò máa mú un tó yẹ pé yóò máa ṣe ìwé pé ha, ǹjẹ́ mo lè ṣe báyìí, ha, ǹjẹ́ mo lè ṣe báyìí, tó sì já sí pé ehun tó lè ṣe ni, ehun tó lè gbìyànjú ẹ̀ ni.
Mimma yud'ifu taqdir.
Kọ́dà a máa wá mú ní asọnidọ́lẹ̀, asọnidẹ́lẹ́yìn nìkan ṣe nínú ìgbésí ayé. Gbogbo yẹn là kún dààmú sí asọnidẹni tí ọ̀fẹ́ kan ṣe nínú ìgbésí ayé. Nígbà téèyàn bá ń jókòó, tí ń bá ń bẹ̀rù nípa ọjọ́ ọ̀la, tí ń bá ń bẹ̀rù nípa ìgbésẹ̀ ọ̀la, tó sì já sí pé ihun tí ń sì ń bẹ̀rù lélẹ́yìí kò sí lọ́wọ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run ọba ní bẹ́ẹ̀.
Wa kawnu al-ba'di ya'taqid anna mustaqbalahu ghayru ma'ruf.
Dípò wípé apá kan àwọn èèyàn wa máa dàdí ọkàn ìpé ọjọ́ iwájú àwọn kò bọ́ sí. Ẹlòmíì àtẹ̀ sọ pé kí làwọn tẹ̀ wá ṣe gẹ́mú ìgbésí ayé wọn ní ọjọ́ iwájú tàwọn nù.
Fahadha
Ọjọ́ iwájú tàwọn nù, ajá sí pé ẹ̀ ń tako àṣẹ Ọlọ́run, ẹ̀ ń tako àkọọ́lẹ̀ Ọlọ́run, ẹ̀ ń tako bọ́lọ́run tí ń tètò rẹ̀, ẹ̀ ń tako bọ́lọ́run tí ṣètò ìgbésí ayé ẹ̀, tó já sí pé òun nìkan ló nímọ̀ bẹ́ẹ̀ nìkan nìkọ̀ọ̀kan wa á ti gbé àti bá ti ṣe àti bá ti rí nínú ìgbésí ayé lọ́mọ o. Jẹ́ kẹ́mi ẹ kó balẹ̀ pé Ọlọ́run lọ́la náà wá ṣe bóun ló lè ní wá.
Allah. Allah.
Ọ̀la tí ń bọ̀ tí òye dé àfi lọ́lọ́run lọ́wọ́.
Allah.
Ọlọ́run lọ.
Ló lànà wàhálà ṣòun ló lè ní wàhálà. Ọ̀la
Tí ń bọ̀ tí òye dé àfi lọ́lọ́run.
Lọ́lọ́run.
Lọ́fìrẹ́ lọ́kàn balẹ̀, nítorí ẹlòmíà wá mú gbogbo àwọn nǹkan tá a wá rí akosínú gbáyà, akosínú agbésínú ìgbésí ayé ara rẹ̀ tí ó wà lọ sí débi pé Yóò máa wá lo ìgbésí ayé rúdurùdu rọ́dọ̀ àràǹdán lérí gbogbo ìṣesí ẹ̀ nínú àlàáfíà ẹ̀, nínú ìṣẹ̀mí ẹ̀.
Fahadha
Ọ̀dọ̀wọ̀ ọmọdé, ó dọ̀wọ́ alàgbà, ọ̀dọ̀wọ̀ ọkùnrin, ọ̀dọ̀wọ̀ obìnrin, lérí wípé ìbẹ̀rù ọjọ́ iwájú a máa fa ìrẹ̀wẹ̀sì sínú ìgbésí ayé.
Allah.
Àwọn àbá wa fi yé wa pé nínú àwọn nǹkan tó jẹ́ nǹkan ìdààmú tí máa ń bọ́ sínú ìgbésí ayé fún yàn nípa ìbẹ̀rù ọjọ́ iwájú, ìbẹ̀rù ọjọ́ iwájú tí ò tíì dé. Àkọ́kọ́ ni àtàṣàtút.
Wasu'ubatu tarkizi.
Ìyapa, ìyapa àti ìdààmú ìdá ojúkọ nǹkan nínú sáà.
Al-asabiyyatu wat-tawattur.
Àtàṣàtút.
Allahu akbar.
Ìyapa, gbogbo táwọn èèyàn bá ń ṣe nínú sáà kò ní bá wọn, yóò kàn jókòó sójú kan. Bí wọ́n ń jọ́sìn, yóò ní ẹ máa lọ, mò ń ro kankan ni. Bí wọ́n ń ṣe ń tọ́da tọ́jà ìṣe, yóò ní wọ́n ṣe. Yóò wá jókòó, yóò fi ìrònú ba ìgbésí ayé ẹ̀ jẹ́. Ihun tí ò tí ì dé tó sì ní mọ̀ ń pa rẹ̀, tó ní kápá kan ń pa rẹ̀, ọ̀yá àfọ̀rọ̀ lè fọ̀rọ̀, ọ̀yá àfàrà ẹ̀ balẹ̀. Àti ilé kókó tó wà níbi kí làákàyè kó dojú kọ nǹkan láti ṣe nǹkan sójú ẹ̀ kò ní sí fóńtọ̀ ọ̀hún. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n máa kígbe hílà hílò tí wọ́n ń dààmú, kọ́dà kọ́dà mò ń sáré, kọ́dà kọ́dà mò ń sáré, ha ọwọ́ mi kò mu, ọwọ́ mi kò bá. Gbogbo bí wọ́n ti ń sáré náà, ǹjẹ́ ọwọ́ wọn bá?
Allahu akbar.
Ǹjẹ́ wọ́n dé bẹ́ẹ̀? Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dẹ̀, kẹ́dà lọ mọ̀ bẹ́ẹ̀, kó sì gba àgbàdájú bẹ́ẹ̀, òun ló fi lè nísìnyí.
Al-asabiyyatu wat-tawattur al-mustamir.
Òun ló ní èrò bẹ́ẹ̀, ló sì ní, òun ló ní agbára bẹ́ẹ̀, ló sì ní gbogbo nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣàmànà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìyá ti lọ, òun ni pé àwọn ìdààmú, àwọn ewu tó wà níbi wípé ọjọ́ iwájú, ìbẹ̀rù ọjọ́ iwájú a máa fa ìyapa, a sì máa fa ìmọ̀ ní àkíyèsí nípa ìdojúkọ nǹkan. Torí kí ni máa ń máwọn ẹlòmíì máa dààmú bẹ́ẹ̀? Ẹlòmíì ó lè rí ẹgbẹ́ rẹ̀ tí nǹkan tó ṣe àbí àárẹ̀ òun lọ́kọlù nínú ọdún eré ẹ̀, òun náà máa wá ní ha, ǹjẹ́ òun tó kan lágbájá òní wá ṣèmí náà báyìí, ń tó ṣe lágbájá òní ṣe mí báyìí, tó bá ṣe mí báwọn ní tìrí èyí náà wà gbé sí ẹ̀mí. Àbí lágbájá tó já sí pé sáà lọ́yẹ̀ fún nǹkan díẹ̀ ṣe é, yóò máa wá mú eléyìí ni yóò kó sẹ́mi, yóò wá mú bẹ̀rù ni yóò fi máa dára ẹ̀ láàmú, yóò máa wá yapa gbogbo ohun tọ́lọ́wọ́n ọba tó tẹ̀lé tó fún un. Gbogbo nǹkan yìí wá jẹ́ nǹkan ìdààmú nínú àlàáfíà tiẹ̀ náà, ó jẹ́ nǹkan ìdààmú nínú ìgbésí ayé ẹ̀. Nínú àwọn nǹkan tó tún jẹ́ ewu náà ní kí ni ìdààmú àti wàhálà ojoojúmọ́. Téèyàn bá ti ń bẹ̀rù nípa ọjọ́ iwájú, yóò máa kó ìdààmú, yóò sì máa kó wàhálà ojoojúmọ́, torí kò ní ní ìsinmi, kò ní ní fàyàbalẹ̀, kò ní rójú, bẹ́ẹ̀ ni kò ní ráyè.
Suratu at-ta'bi wal-irhaq.
Bákan náà, suratu tábì, ohun tí ó tún máa ṣẹlẹ̀ sọ́ńtọ̀ nínú ìgbésí ayé. Yẹ̀mẹ́ ìjà lọ fúnra nísinmi, suratu tábì, ìyára, ìyára rírẹ̀ yóò dédé máa rẹ̀ kó tó gbọ́ nǹkan méjì mẹ́ta, àárẹ̀ òde fúnlẹ̀ kan náà. Wal ihraq, ìrẹ̀wẹ̀sì, ìrẹ̀wẹ̀sì ó tún máa wà fún ha, jẹ́ mo lè ṣe báyìí, jẹ́ mo lè ṣe báyìí, báwo ló ti wá rí, tó sì já sí pé àfikọ́ fọ̀rọ̀ lọ́lọ́run lọ́wọ́.
Allahu akbar.
Gbogbo bó o ti rí lẹ́nìí kò sẹ̀yìn Ọlọ́run. Bá ti wá rí láyìn kò sẹ̀yìn nínú àwọn nǹkan tọ́lọ́run sì fi pamọ́ fún wa tí ò fi hàn wá. Ó ń sọ nínú àyà, ó ní wa ma tadri nafsun madha taksibu ghadan wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Ọlọ́run ní ẹ lọ́ọ́ máa mọ̀ dájú, kò sẹ́ni tó mọ̀, ẹ̀mí kan kò mọ ohun tí ó padà wá dà, ohun tí ó padà wá ní lọ́la tí ń bọ̀ wá.
Suratu at-ta'bi.
Bó o ti rí lẹ́nìí tó ń bọ́ sí fún ẹ lẹ́nìí, bí ọba bọ́ sí bí òní bọ́ sí, kò sí lọ́wọ́ rẹ, kò sínú èrò rẹ, kò sínú agbára rẹ. Bó ti rí fún ẹ lẹ́nìí tó ń bọ́ sí lẹ́nìí, bí ọba ní wá bọ́ sí bẹ́ẹ̀ mà, àbí ó tún wá dáa jù bẹ́ẹ̀ lọ, kò sínú agbára rẹ, kò sì sínú èrò rẹ. Bó o ti ń lọ síwájú lẹ́nìí, bí ibẹ̀ ni ọmọ ni àbó tún kọjá ibi tọ́lọ́hun ní o dé lẹ́nìí, kò sínú èrò rẹ, kò sínú agbára rẹ, kò sínú mímọ̀ ṣe rẹ, kò sínú ọgbọ́n rẹ, kò sínú ète rẹ. Wá lọ fi rẹ lọ́kàn balẹ̀, wá lọ fi rẹ lọ́kàn balẹ̀, yéé máa kó ara rẹ sí dààmú, àbí kọ́ wá wẹ̀lẹ́gbẹ́ rẹ, kọ́ máa wá kóra rẹ sí pé ha, lágbájá ló ti yanjú gbogbo léyìí, lágbájá ló ti kọ́ léyìí, lágbájá ló ra mọ́tò yìí, lágbájá ló ti dirú yìí, lágbájá ló ti digbá yìí, ha, báwo lọ́jọ́ iwájú tiwa náà ó rí, báwo ni ó ti gbé, ṣáwa náà ó sì jẹ́ èèyàn báyìí, ṣáwa náà ó sì rí mú báyìí, ṣáwa náà ó sì rí jẹ báyìí. Kó wá kóra rẹ sí dààmú, yóò máa fa ìrẹ̀wẹ̀sì, yóò máa fa kí yóò kété máa rẹ̀ ọ́, yóò máa fa kọ́ ọmọ lè ní gbìyànjú kan nínú ìgbésí ayé, torí Kùránì ni wà máa tẹ̀dìrí.
Nafsun madha taksibu ghadan.
Ẹnìkan ó ti rí bí ẹnì kọ̀ọ̀kan ó ti rí lọ́la, yóò bá a mu kò ní bá a mu, yóò da kò ní da, yóò bọ̀ sí kò ní bọ̀ sí, yóò ṣe déédé kò ní ṣe déédé, yóò ṣe rẹ́gí kò ní ṣe rẹ́gí, ọ́ọ̀rì mú ò ní rí mú sí lọ́wọ́ ẹ̀dá kan àfọlọ́. Kọlọ fi rẹ lọ́kàn balẹ̀, yé máa dààmú ká, yé máa fìtínà ara rẹ̀.
Suratu at-ta'bi.
Torí pé tó o bá ti ń ṣe léyìí, àwọn ìdààmú tí wọ́n máa kó sínú yọ́dẹ̀dẹ̀ máa rẹ̀ ọ́. Ojoojúmọ́ lọ́mọ lọ wo dókítà, lọ́mọ ṣàlù ọ̀dọ̀ dókítà, lọ́mọ ṣàlù fàmásì, lọ́mọ ṣàlù ewé, lọ́mọ kòhun rẹ̀ fira rẹ̀ lọ́kàn balẹ̀ wípé gbogbo ti rí kò sẹ́yìn Ọlọ́run.
Fi an-nawmi.
Bákan náà, ìtìrọ̀bá tó fi ń Naomi, àwọn ìrí rúdurùdu nínú ojú oorun, yọmọ àwọn nǹkan wàhálà ìdààmú rúdurùdu lójú oorun, bọ́ bá ń sùn ò ní sun àsùndọ́kàn.
Ìdìtìrọ̀bá. Allahu akbar.
Yé yé àmbọ̀ àmbọ̀ yé yé, lọ́mọ fi kóra wàhálà bára rẹ̀, ọmọ ìdààmú ara lé, ọmọ ìdààmú ọkọ, àbọ̀ ọmọ ìdààmú ìyàwó, ọmọ ìdààmú bàbá, ọmọ ìdààmú ìyá, níbi ìmọ̀ àìmọ́ fira ẹni lọ́kàn balẹ̀, níbi ìmọ̀ ọrọ̀ ọjọ́ iwájú, àbọ̀ ọmọ wo aago aláago mọ̀ ṣiṣẹ́ ẹ, lágbájá ó ti lọ lóyìnbó, tàmọ̀dù ọlọ Amẹ́ríkà, lágbájá ọlọ Ìrọ́bù, tàmọ̀dù ọlọ àlùmọ́yìn, ọwọ́ akọ àwọn òbí okó wọn dà sínú ìdààmú, ká máa wọ owó gbá, ká máa wá wá o, ká máa ṣe gbá, ká máa ṣàwó, àwọn náà wá Kẹ́mi sókè, ọmọ mi ni, ọmọ mi ni, ọjọ́ iwájú ẹ sì ń dààmú lẹ́nu tọ́lọ́run ọba ọ̀fà ìdààmú sí fún yín. Ẹ lọ fira yín lọ́kàn balẹ̀, ẹ lọ fira yín lọ́kàn balẹ̀, nítorí pé kí ni ìbẹ̀rù ọjọ́ iwájú, àìnífàyàbalẹ̀ yóò kó bá yín. Ihun tí ó kó bá yín ni pé ẹ ní sun àsùndọ́kàn, ẹ ní sun àsùndọ́kàn, ẹ ní ní ìsinmi. Lópin ìgbà táyà bá sì ti ní sinmi, ẹ máa kọ̀wé pé àárẹ̀, bẹ́ẹ̀ sì tún lówé náà kò ní gbáwòsàn, nítorí ojoojúmọ́ ọjọ́ iwájú, ọ̀la ọ̀la tí ń bọ̀ wá, ìbáwo ni ó ti rí tí ò sì sí lọ́wọ́ yín, kò sí lọ́wọ́ ẹnìkan, kò sí lọ́wọ́ ẹ̀dá, kò sí lọ́wọ́ ẹ̀dá kan tó lè yanjú ẹ̀. Ìmọ̀ bẹ̀rù ọjọ́ iwájú kò ní fúnni ní ìsinmi, èèyàn ní ní ìfàyàbalẹ̀ ẹ̀mí, kò sì ní ní ìfàyàbalẹ̀ ọkàn. Nínú àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan ewu, àwọn nǹkan ìdààmú tí ó máa wáyé nínú ìgbésí ayé, gbogbo ẹni tó bá ń bẹ̀rù ọjọ́ iwájú, báwo ni ó ti rí, báwo ni ó ti gbé, tó sì já sí pé kò láṣẹ ẹbẹ̀ lọ́wọ́ náà ni àtàrúkul mufrit, ìmọ̀ làágùn àṣejù, kéèyàn máa dédé máa ṣẹ́ẹ̀gùn.
Wàjàfáfù
Yàrá béèyàn bá ti gbé ohun tó jù ú lọ sẹ́mi, torí ọ̀la jù wá lọ, ọjọ́ iwájú jù wá lọ, kì í ṣẹgbẹ́ wa. Nǹkan ń bẹ nínú ọ̀la tọ́já sí pé tó bá dé, ó ṣeé ṣe kó gbomijé lójú, Ó ṣeéṣe kó gbé yàn, ó sì ṣeéṣe kó tako yàn. Kì í ṣe pé wá ń táàrí ni ń tọ́pamọ́ ni. Ń táàrí tá tó sì pamọ́ yìí, ó yẹ kéèyàn kọ́ mọ̀ wọn ara ẹ̀, kó wá pe ẹni tó jù ú lọ, kó bẹ̀ẹ́, kó sádi ẹni tó jù ú lọ. Àmọ́ máa wá gbé sẹ́mi, máa wá bẹ̀rù, báwo ni ó ti rí, báwo ni ó ti gbé, ṣé yóò bá a mú, ṣé yóò rí bẹ́ẹ̀, ṣé kò ní rí bẹ́ẹ̀, ṣé ń lọ àlùyọ, ṣé ní làlùyọ. Ibi òde náà pàápàá ṣe agbára rẹ ni. Ibi tó ọba adé náà kì í ṣe agbára rẹ, wàá fi ra ẹ lọ́kàn balẹ̀. Tó ọba ti wá gbé nǹkan bẹ́ẹ̀ sẹ́mi, òun ní wá nísìmí nínú àgọ́ ara, ń tó tún máa wá fà sínú àgọ́ ara fún ẹni tààrùkù, ọmọ wa ṣẹ́gun ẹ̀rí, ìmọ̀ ṣẹ́gun àṣejù, ìmọ̀ làágùn àṣejù, bí ikán dami sí ẹ lára.
وجفاف الحلق.
Nínú àwọn nǹkan tó tún jẹ́ nǹkan ewu tó ọmọ bá pàdé tí ọmọ ní ṣe pọ̀lú àlàáfíà tiẹ̀ náà, òun náà ní ọ̀nà fún ẹ ọmọ ẹgbẹ́, ọ̀nà fún ọmọ ẹgbẹ́ ń gbogbo gbà, torí pé ohun tó gbéṣẹ́ mi kò ní jẹ́ kí àlàáfíà jọba nínú ìgbésí ayé. Lẹ́yìn náà, bẹ́ẹ̀ ni ọkàn tó sì ń lò pápá yóò máa ṣiṣẹ́ àṣejù, yóò máa mì ní pìpìpìpì.
وخفقان. مستمر.
Ẹ̀rí yóò máa mì ní pípì. Táwọn nǹkan tá a rí oríkèé ara ẹ̀ ọba tí wọ́n á nípinnu, tí wọ́n á ní sinmi, tí wọ́n á ní fàyàbalẹ̀, yóò máa wá kó sòdà mustamir, yóò máa wá kó ìtẹ̀síwájú níbi erí fífọ́, erí fífọ́ tẹ̀síwájú. Tọ́mọ̀ ní a erí ń fọ́ mi, a ẹ̀gbẹ́ yìí ń dùn mí, nǹkan kakọ́ ewé kọ́ ní ràn án o, oògùn fàmásì kọ́ ní ràn án, kọ́ jáwọ́ ń bẹ̀ níbi ìmọ̀ kó ìrònú. Ọjà ní ọ̀tà, ọjà ọ̀tà, mọ̀lẹ́rù ńlẹ̀, mọ̀lẹ́rù ńlẹ̀, ọjà ọ̀tà, ọjà ọjà. Nígbà tí ń tà tẹ́lẹ̀, ta lè kígbe fún? Ṣèbọ́ Ọlọ́run ni òun lẹ pè ló fi. Nígbà tó sì rí bó ti rí yìí náà, ẹ pè Ọlọ́run, ẹ bẹ̀ẹ́ sì. Àmọ́ kọ́ àwa kó sẹ́mi ha, ṣé ibi ṣe máa wọ ẹ̀wù náà ràn náà ni bẹ́sẹ̀ ẹ̀wù náà ṣe máa wọ mìíràn ṣọ́ọ̀bù ni. Báyọ̀ wá ń lọ títì, ọmọ ronú rìn, bọ́ wọlé ọ ronú rìn, bọ́ fẹ́ kírun, ọmọ ronú, gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe é mọ̀ wá ronú. He he, ṣé bọ́sọ̀ yóò sì wà mẹ́ bọ́ ọba ti ṣé ihun tó wá ń rò ń ronú ni ó ní kí nǹkan náà kòkó kòkó. Bàbá rò bẹ́ẹ̀ títí tó sọ ẹ́ da láàárẹ̀ títí ọlọ́jọ́ fi wá bẹ́ aláyọ̀ ọmọ ṣayé kọ́dà àwọn tí ọbẹ̀ ń ṣe wọ́n padà pín. Ẹgbẹ́ àwọn nǹkan ewu tí ń kó sínú ìgbésí ayé, ìbẹ̀rù ọjọ́ iwájú, ìdààmú ọjọ́ iwájú, báwo ni ó ti rí, báwo ni ó ti gbé, gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé kàmá annal khawfa wal qalaq.
من المستقبل لهما آثار عديدة.
Bákan náà, bó ṣe já sí pé ìbẹ̀rù ọjọ́ iwájú, ìkó ìfòyà sẹ́mì nípa ọjọ́ iwájú, àwọn méjèèjì tá a wí, wọ́n ní orípa, wọ́n ní ipa tó pọ̀ lérí ìgbésí ayé ìpìlẹ̀ ọmọ èdè ènìyàn, àbí ìgbésí ayé lọ́kọláya, ìgbésí ayé ìgbé bàbá pẹ̀lú ọmọ, ìgbésí ayé ìmọ̀ wà lẹ́bí, ìgbésí ayé ibùjókòó obìnrin, ó ní í ṣe lára a máa fi pa, àbí ìgbésí ayé nínú àwùjọ.
لهما آثار على الجوانب الأساسية لحياة الفرد المهنية.
Àkọ́kọ́ nínú àwọn orípa nínú ìgbésí ayé ẹ̀dá fúnra rẹ̀ nípa ẹni tó bá gbé ìbẹ̀rù ọjọ́ iwájú, tó bá gbé sẹ́mi, òun fúnra ara ẹ̀ ní nítò kankan nínú ìgbésí ayé ẹ̀.
الله أكبر.
Kò ní lè to ìgbésí ayé ẹ̀ bó ti tọ́, bó ti yẹ. Yóò máa ní kí lòun wáyé fún, kí lòun wá ṣe láyé, kí ni tòun mẹ́. Tọ́ba sì ti rí kan ẹ̀dá lóhun nìkan, tọ́wọ́ ajẹ́ni tó níyàwó, tọ́jẹ́ni tó bímọ, gbogbo àwọn tó wá kù nínú ilé wọn kàgbákò, torí pé kò ní lè dáhùn sí gbogbo ohun tí wọ́n bá ń gbé síwájú rẹ̀ gẹ́gẹ́ bí ìjẹ́ bàbá, àbí gẹ́gẹ́ bí ìjẹ́yà, àbí ìjẹ́ gẹ́gẹ́ bí ìjẹ́ ìyàwó lọ́dọ̀dẹ̀ ọkọ, àbí gẹ́gẹ́ bí ìjọkọ lọ́dọ̀ ìyàwó, àbí ìjẹ́ baálé ilé. Tó bá ti gbérù nǹkan bẹ́ẹ̀ sẹ́mi. Ìwà kó àwọn nǹkan yìí sínú ẹ̀mí, ó tún nípa nínú ìgbésí ayé ìṣẹ̀mí láwùjọ, torí pé tó bá ti kan ẹ̀dá kan, bá a bá wá kó ṣe rí bẹ́ẹ̀, yóò mọ̀ kan àwùjọ náà, òun ò ní lè láǹfààní ẹ̀.
الله أكبر.
Ọ̀dọ̀wọ́ ọkùnrin wa, ọ̀dọ̀wọ́ obìnrin wa, ọ̀dọ̀wọ́ ọmọdé, ọ̀dọ̀wọ́ alàgbà, Nípa wípé ọjọ́ ìbẹ̀rù ọjọ́ iwájú yìí, ewu pípọ̀ ní ńbẹ̀ńbẹ̀, ewu ńbẹ̀ńbẹ̀ lọ́tún àti lósì. Tó bá rí bẹ́ẹ̀, kí ni àwọn ọ̀nà tá a lè wá gbà tá a fi lè ṣe ìwòsàn ìbẹ̀rù ọjọ́ iwájú, ìdààmú tí ń kó bá wa, wàhálà tí ń kó bá wa, àbí gbogbo ẹni tó gbé sẹ́mi lérí ohun tí ń ṣe níṣẹ́, oníṣẹ́ ọwọ́ ni, abẹ́ni tí ń ṣòwò, abẹ́ni tí ń tààrà, gbogbo yìí náà, ọ̀nà wo la lè gbà? Àkọ́kọ́ ni pé
مواجهة المخاوف وتحديد أسبابها.
Ìka àkọ́kọ́ òun ni pé kéèyàn dájú kọ gbogbo ohun tí ń pani láyà, gbogbo ohun tí ń bani lẹ́rù.
وتحديد
Ká sì wá dáàlà, ká dáàlà àwọn ohun tí ń fa sábàbí ẹ̀. Bọ́bá jọmọ ní ń fa sábàbí ẹ̀, ká dojúkọ àárín náà. Bọ́jẹ́yàwó ní ń fa sábàbí ẹ̀, ká dojúkọ bẹ̀. Bójú ọ̀nà iṣẹ́ ibi tá a wà òun ní ń fa sábàbí ẹ̀, ká dáàlà pé ibi báyìí ní màá ṣe é mọ́. Jẹ̀mọ́, wọn a máa ní rahimallahu rajulan ya'rifu qadra nafsihi waqtafa bi dhalik. Ọlọ́run ọmọ láàánú gbogbo ẹni tó bá mọ̀ wọ́n bá rẹ̀ láyé tí ò sì kọjá ẹnu àlà tó sì dúró lérí bẹ́ẹ̀. Yàmùyàmù òkú gélétì bá a bá ṣe máa láyé, nǹkan ẹ̀ ló yẹ kéèyàn máa ṣe. Ọjọ́ iwájú, ìbẹ̀rù bẹ́ẹ̀, iyì tó wà lọ́wọ́ ìyanjú ẹ̀. Bá a bá wá kó ìbẹ̀rù níṣẹ́ni, kò ní jẹ́ kó ọmọ báwo ló ti yẹ kó ṣe. Nǹkan àkọ́kọ́, ọkọ̀ dojúkọ pé kí ni ohun tí ń fa ìdààmú yìí, kí ni ohun tí ń fa wàhálà, àbí kọ́ ọ máa bira rẹ ní ìbéèrè pé kí ni nǹkan tí mo tojú bọ̀, àbí kí ni nǹkan tí mo terí bọ̀ táwọn nǹkan yìí fi bẹ̀rẹ̀, torí pé òun kọ́ bẹ́ẹ̀ kọ́ ló kọ́ bẹ̀rẹ̀. Yàmọ́ ohun tá à ń ṣe nu, bẹ́ẹ̀ kọ́ ló kọ́ bẹ̀rẹ̀ o. Ó yẹ kó o bi rẹ léèrè pé ibo mo fẹsẹ̀ sí táwọn nǹkan yìí fi ń rí báyìí. Kọjá bẹ́ẹ̀, kí ni mo lọ tojú bọ̀, àbí ta ni mò ń bá rìn, àbí kí ni mo lọ fa ní wàhálà àbí dààmú sọ́run ara mi tọ́jẹ́ ìmọ̀ wá rí báyìí? Máa wá bìrẹ̀ láwọn ìbéèrè, máa bìrẹ̀ láwọn ìbéèrè. Tó a bá wá ń bìrẹ̀ láwọn ìbéèrè, á wá kù síbi wípé á wá fúnra ẹ nísinmi, ọ fúnra rẹ nísinmi, ọ fi rẹ lọ́kàn balẹ̀ wípé ha, kò rí báyìí níbẹ̀rẹ̀, báyìí kan mo rìn títí ìgbà tó dà báyìí lọ́rọ́ yíwọ́, ibẹ̀ ló ti mọ̀ pé à ìhun tó lọ tójú bọ̀. Torí bí wàá bá jókòó kó o ṣe ìṣirò ara rẹ, kó o ṣì sọ́tún, kó o ṣì sósì, o ò ní mọ ibi tí nǹkan ti muwajahatul muhawif wa tahdidu asbabiha. Ọ wá ṣe àlà, ó fòpin sí gbogbo ohun tí ń ṣokùnfà rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Gbówó lọ bá ń ṣe ni tó ń tà tó ń jèrè, ọwọ́ á di bíi pé ọjà wà ńlẹ̀kọ́ lọ, ọ́bì rẹ̀ léèrè pé kí ni mo, ẹsẹ̀ wo ni mo gbé látàsìkò báyìí dásìkò báyìí, ṣé ń bẹ̀ sí ṣẹ̀rú, ṣé mi ò máa ṣẹ̀rú, ṣé mi ò máa mú nǹkan mọ́kan, ṣé ń máa ṣàbòsí, ṣé ń máa jẹ́wọ́ àwọn èèyàn, ṣé táwọn èèyàn kan wà ní wá mi, ṣé ń máa purọ́ fáwọn èèyàn? Tó a bá ti bẹ̀rẹ̀ sí máa wá sí bẹ́ẹ̀ tó ń wò mára wọn, ṣé ń já àwọn nǹkan ní nǹkan gbọ̀nà tí ò tọ́? Tó a bá ti wá ń ṣe bẹ́ẹ̀ ni ọmọ ibi tó yẹ kó o gbéṣẹ̀, ọmọ ibi tó yẹ kó o gbà yọ nínú ìgbésí ayé. Àmọ́ ìkòjókòó ronú ní tó o bá ń lọ sáré mi ká, tó ń sáré káàkiri, tó ń wọlé gbá, tó ń wọlé àwo, wọ́n gbé yìí fún ẹ lọ́la, wọ́n gbé tọ̀hún fún ẹ lọ́la, bó o ti ń lò, bó o ti ń lò, ọ̀rọ̀ náà àbáyọ gidi. Ìwọ fúnra ara rẹ ní pírọ́blẹ́mù ara rẹ, kò sẹ́ni tí ń ṣe ọ́. Torí pé ẹ̀dá fúnra rẹ̀ tí ó bá jókòó kó ronú ara ẹ̀ dáadáa, kò ní mọ ibi tí nǹkan kò. Lẹ́yìn náà, lọ́nà tó tún wá kàn tó tún gbà láti fi ṣe ìwòsàn ìmọ̀ bẹ̀rù lérí ọjọ́ iwájú yìí.
استبدال الأفكار السلبية التي تثير مشاعر الخوف والقلق بأفكار أكثر إيجابية.
Òun ni pé ìpààrọ̀ gbogbo ohun tí ń jẹ́ àwọn èrò bú, àwọn èrò tí ò dáa, tí máa ń mú ẹ ní ìbẹ̀rù ọjọ́ iwájú yìí, tí máa ń mú ẹ páyà ọjọ́ iwájú, tí máa ń mú ẹ páyà ọ̀la, ó fi wá pààrọ̀ àwọn èrò dáadáa, èyí tó fi pọ̀jù láwọn èrò dáadáa tí ó mú ẹ ní ìrọ̀rùn, èrò dáadáa Tí ó mú ẹ gbégbé ìdùnnú, tí ó mú ẹ gbégbé ayọ̀, òun ni kó gbìyànjú o.
أفكار
Ó fi àwọn èrò dáadáa fi pọ̀ ọ̀rọ̀ àwọn èrò aburú tí máa ń mú ẹ bẹ̀rù ọjọ́ iwájú yẹ báwo ni ó ti gbé. Bákan náà, àtẹ̀ríkìz àlàlàzọ̀ tẹ̀lẹ̀ hálíyà, òun ni kí ni ìdúní ìdojúkọ àsìkò tó ń lò lọ́wọ́.
والحاضر
Àsìkò tó ń lò lọ́wọ́, tó ń bá lọ, tó ń bá lọ, tó ń lò lọ́wọ́, àsìkò tó wà nù ẹ̀, ìdúnímàsìkò náà kó o fi ṣe nǹkan gidi.
فعندما يعيش الفرد يومه سيحدد درجة جودة مستقبله.
Kó o sí lọ́hùn bẹ́ẹ̀. Nítorí pé kí ni, béèyàn bá ṣe òní dáadáa, tó ṣe òní dáadáa, tó gbégbèsè lédèrè lẹ́nì, èní náà ni ó wà palẹ̀ mọ́ bọ́ọ̀là ó ti dáa fún.
سيحدد درجة جودة.
Ẹ̀rí. Bákan náà, yóò tún wá jẹ́ kó ṣe àṣeyanjú àṣeyẹyẹ, torí pé kí ni, àsìkò tó ń lò lọ́wọ́ kó dájú kọ àsìkò náà, kò wá rẹ̀ ń bẹ̀ lòlò sí ń bẹ̀ ní Kùránì fi pè wá lẹ́ẹ̀kẹ́ pé wal tanzuru nafsun ma qaddamat ligadin.
واتقوا الله إن الله خبير بما.
Ọlọ́run ní ká wo ẹ̀mí kọ̀ọ̀kan kó wo ohun tó ti síwájú ligadin, fọlá tí ń bọ̀ wá, fọlá tí ń bọ̀ wá. Ìgbà tá Nábì wa Muhammad tí ìkẹ́ àtọ́lá tọ́fẹ́já gbọ́ yé dáadáa, ó ní ìgbìtẹ́ ní wọn hamusa nǹkan búlẹ̀ hamusin jọ̀rọ̀ lára nǹkan márùn kí nǹkan márùn ó tó dé.
صلى الله عليه وسلم قبل خمس. الله أكبر.
Àkọ́kọ́, ṣàbábákà kọ́búlà haramíkà, jọ̀rọ̀ lára àsìkò tó wà lọ́dọ̀. Bá a bá ń bẹ̀rù ọjọ́ iwájú, ọjọ́ iwájú, àṣẹ àwa náà wà dàgbà síta bá dàgbà báyìí náà ní òrè. Dákun, fọ̀dọ́ rẹ tó lágbára fi palẹ̀ mọ́ ìjágbá rẹ lẹ̀.
الله أكبر.
Ọ̀dọ́ rẹ fi sin Ọlọ́run, ọ̀dọ́ rẹ fi palẹ̀ mọ́ ohun tó o bá rí, fi palẹ̀ mọ́ àsìkò tó ò ní lágbára ọ̀dọ́ mọ́, tọ́já sí pé agbára tó ní ìgbà náà yóò jó òdiwọ̀n ìjágbàlagbà rẹ. Fi jọ̀rọ̀ lára ìlàlàáfíà ẹ lọ́wọ́, sìhátàkà kọ́búlá sàkọ́mìk, àsìkò tó lálàáfíà, jọ̀rọ̀ lára ẹ̀, fi palẹ̀ mọ́ lọ́ọ́ dásìkò táwọn ní sálàáfíà, torí àní ilé ni ó bọ́ bá dásìkò kan tọ́jọ́ bá ń gorí ọjọ́, tọdún bá ń lọ fẹ́ dà á, tó ń kó láwọn ọdún kan bọ́ sáwọn ọdún míì, àlàáfíà ò ní dàbí tàná mọ́. Ìhun tí mọ́ sì ń fa ìbẹ̀rù ọjọ́ iwájú fẹ́lòmíì ni pé ha, ṣáwa náà mọ̀ wá ànílè ní dáadáa ẹ́, torí tó bá rágbàlagbà míì tó bá ń tẹ̀pá tí ń ṣe jẹ́ẹ́jẹ́, yóò mọ̀ ní ha, ṣé táwa náà bá dàgbà. Tó o bá ti wá lò ó nílò sí tọ́ da, ò ní dàgbà jákujáku, ò ní dàgbà ránhùnránhùn. Tó o bá ṣe ara lò, tó mùmúkúmu, tó lòlòkílò, tó lògùn àwọn olóró, tó mu ògùn olóró, tó lo àwọn nǹkan tó já sí pé wọ́n wà padà wá fàbọ̀ sínú ara fún ọ tó bá dọ̀jọ́ iwájú, tó bá lọ lẹ́mìí gúngùn, tó dàgbà, tó bá ti lo gbogbo àwọn nǹkan ni ọ padà rálàáfíà ẹ lò. Ẹ̀rí lẹ́yìn náà, gìnàkà kọ́búlà fàkìríkà, àsìkò tọrọ rọ̀ tọrọ ń bẹ lọ́wọ́ rẹ, jọrọ̀ lára rẹ̀ káyì ní ó tó dé, káyì ní ó tó dé. Àsìkò tọ́wọ́ bá ń bẹ lọ́wọ́ rẹ, tó o bá ń ṣe, tó ń rí jẹ, tó ń rí bù, fi palẹ̀ mọ́ kalẹ̀ lọ́ọ́ dàsìkò tí ò ní dàbí tàná, lọ́ọ́ dàsìkò tí nǹkan náà ò ní ń dà fún ẹ wìwìwì lẹ́nì, fi palẹ̀ mọ́ àsìkò tí ò ní rí bẹ́ẹ̀, torí pé tó o bá palẹ̀ mọ́, bàbá wa lọ dojú àsìkò tá a wá wí tí ń bọ̀ wá, tó mọ̀ tẹ́mi náà mọ̀, kọ́ ọmọ wọn bá wa jẹ ká àbámọ̀, kọ́ ọmọ mọ̀ wá jẹ ká àbámọ̀ tí mọ̀ wá mú ìbẹ̀rù dání.
الله أكبر.
Òun ló dáa jù pé àsìkò tó ń lò lọ́wọ́, mójútó, tọ́jú rẹ̀, ṣe dáadáa ń bẹ̀, kó wá rẹ̀ ń bẹ̀, gbégbèsè dáadáa ń bẹ̀, jẹ́ mọ̀ mọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, jẹ́ mọ̀ ẹ́ mẹ́sìn, jẹ́ mọ̀ ẹ́ mọ̀ ìwà rẹ̀. Bákan náà,
وضع أهداف واضحة لحياة الفرد.
Àti pé kọ́ wa gbé kalẹ̀ àwọn ìdí ọ̀nà pàtàkì fún ìgbésí ayé tó fẹ́ lò.
تكون قابلة للقياس.
Ẹ̀rí rẹ̀ fún ìgbésí ayé tó fẹ́ lò, òun ló máa wá dúró fi máa wọn ipe bí n ti ń lò yìí, Ọjọ́ iwájú ó dáa, ọjọ́ iwájú ó dùn, ọjọ́ iwájú ó sì rọrùn, torí pé ihun tó o bá fẹ́ ní ṣe, òun náà ni yóò máa júwe ọ̀la o. Ọ̀la kan ò síbi kan tí ń bọ̀ bí ọ̀kọjá ohun tó o bá fẹ́ ní ṣe, tọ́já sí pé ihun tó o bá fẹ́ ní palẹ̀ mọ́, ihun tó o bá fẹ́ ní hù lára, ihun tó o bá fẹ́ ní dá lára ni òun ní ojú ọ̀la. Bákan náà.
وفي الختام إن التوكل على الله حق التوكل.
Ṣàwárí ìtọ́wá borí gbogbo ẹ̀yányán, òun ni pé kí ni? Inna tawakkula ala Allahi haqqa tawakkuli, kí ìgbáralé Ọlọ́run ní pàápàá ìgbára lọ́lọ́run.
وحسن الظن
Wa husnu zanni billah, àti ìlérò dáadáa sọ́lọ́run, òun náà ni ohun tó fi lè ṣe ìwòsàn ìbẹ̀rù ọjọ́ iwájú. Ìgbáralé Ọlọ́run ní pàápàá ìgbára lọ́lọ́run, ìlérò dáadáa sọ́lọ́run nípa èrò dáadáa sí Ọlọ́run, òun náà ló fi lè ṣe ìwòsàn ìbẹ̀rù nípa ọjọ́ iwájú, hílàhílò tó kóra rẹ sí, gbogbo ohun tó ń dààmú sí.
وذلك لقوله تعالى.
Èyí tá a wí látara gbólóhùn Ọlọ́run tí ń sọ wípé.
ومن يتوكل على الله فهو حسبه.
Ọlọ́run ní wọ́n máa yẹ tawakkal ala Allah fahuwa hasbuhu. Ọlọ́run ní gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run, gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run, tó fara ti Ọlọ́run, tó fi gbogbo nǹkan rẹ̀ fọlọ́run, fahuwa hasbuhu, Ọlọ́run lóhun Ọlọ́run tó ọba náà máa tó gbogbo wọn, yóò tó wọn láàárọ̀, yóò tó wọn lọ́sàn-án, yóò tó wọn lálẹ́, yóò tó wọn láàjìn, yóò tó wọn ní ìyálẹ̀ta. Gbogbo ọjọ́ ayé wọn, tí wọ́n bá wò wájú, wọ́n máa rọ́ lọ́hún, bá ń wẹ̀yìn wọ́n rọ́ lọ́hún, bọ́wọ̀ tún wọ́n rọ́ lọ́hún, báwò sí wọ́n rọ́ lọ́hún, báwò kí Ọlọ́run ní wọ́n rí, báwo lè Ọlọ́run ní gbogbo ohun tí wọ́n bá tẹ́wọ́ sọ́lọ́run sí, Ọlọ́run ló wọ́n máa dá wọn lóhùn.
الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
Ọlọ́run ti parí gbogbo ohun tí ń jọ́ ọ̀ràn, àti pé Ọlọ́run ti pa èbùbù nǹkan kankan bí ó ṣe rí, ó ṣe ń darẹ̀ ẹ láàmú. Ihun tó fi ṣèwòsàn ìpa nínú ọlọ́gbára lọ́lọ́run, lọ́ọ́ fara ti Ọlọ́run, lọ́ọ́ dúró tọ́ Ọlọ́run, lọ́ọ́ mọ̀ pé Ọlọ́run lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lọ́ọ́ fi ìmọ̀ he he ọjọ́ ọ̀la báwo ni ó rí fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run, kò sí lọ́wọ́ tiẹ̀, ọba rẹ̀ láyé ni, ó sì bára rẹ̀ níbi tó bára rẹ̀ ni, ọbára rẹ níbi tó bára rẹ ni. Báyìí mo rìn, o ò lè sọ. Báyìí mo ṣe, o ò lè sọ. Báyìí mo ṣe gbà ló fi dà báyìí, ọ lè wí nǹkan kan. Ọlọ́run ó wú, Ọlọ́run ó yọ̀ọ̀dà fún ẹ ló fi rí bẹ́ẹ̀. Mọ́mọ́ wa kó kílà kílò ìbẹ̀rù ọjọ́ ọ̀la sẹ́mi, fọ̀lálẹ̀ fọba tó ní, fọ̀lálẹ̀ fọba tó jù ú lọ, fọ̀lálẹ̀ fọba tó ní kápẹ́, fọ̀lálẹ̀ fọba tí ń darí ẹ̀. Tó o bá fi ilẹ̀ fún yọ̀yanjú ẹ̀ ló fi já sí pé Ọlọ́run ló lànà wa.
Allah.
Òun ló lè ní wa.
Allah.
Ọ̀la tí ń bọ̀ tí òye dé àbí Ọlọ́run lọ́wọ́.
Allah.
Ọlọ́run ló lànà wa.
Allah.
Òun ló lè ní wa.
Allah.
Ọ̀la tí ń bọ̀ tí òye dé àfi lọ́lọ́run. Ìwọ Ọlọ́run, ọ̀la wa tí ń bọ̀ wá, àmọ́ ohun tá a dà, àmọ́ ohun tá a jẹ, Ọlọ́run jẹ́ á dá dáadáa. Àmọ́ ohun tá a jẹ, Ọlọ́run jẹ́ á jẹ dáadáa. Àmọ́ ibi tí ọ̀rọ̀ ó rí, àmọ́ bọ́rọ̀ ò ṣe rí, àfọlọ́run, Ọlọ́run bí Ọlọ́run. Ọlọ́run já wà dáadáa, já máa wà dáadáa, já máa wà tẹ̀sìn, má já kú tẹ̀sìn. Ihun tó máa nẹ́bí Ádámù ọba páyà sí jù ni pé Ọlọ́run àtúbọ̀tán tó da ìgbẹ̀yìn ẹ̀yìn tó fi já sí pẹ́sìn láàbà kó láì òun ni ọyọ̀ dá, torí ìbẹ̀rẹ̀ iṣẹ́ oníṣẹ́ ẹni forí ẹ̀ tì síbi tó da òun lọ́lọ́run ó kì kó káàbọ̀. Ta lọ́lọ́run wà kí nísìnyí bá a ti wà yìí, kò sẹ́ni tó lè sọ àfọlọ́run. Àbí ká sọ fọlọ́run pé já wà lérí ọwọ́ tó da, já wà lérí ìwàsí tó da, lọ́ọ́ fara ti Ọlọ́run, lọ́ọ́ fọ̀rọ̀ fọlọ́run, lọ́ọ́ gbọ́rọ̀ lọ́lọ́run lọ́wọ́, lọ́ọ́ fi gbogbo ohun tí ń jẹ́ ọ̀ràn rẹ fọlọ́run pé wọ́n lọ, mo kó gbogbo ẹ̀ lọ lé ẹ lọ́wọ́, torí pé ọ̀la ti ń bọ̀ tí ó yé dé àfi lọ́lọ́run
Àmín. Àmín. Lọ́lọ́run lọ́wọ́
tí ń bọ̀ tí ó yé dé àfi lọ́lọ́run.
Lọ́lọ́run.
Ọlọ́run ló lànà wa, òun ló lè ní wa.
Allah. Allah.
Ọ̀la tí ń bọ̀ tí òye dé àfi lọ́lọ́run.
Lọ́wọ́ Allah.
Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
الله أكبر، الله أكبر، الله أكبر.
ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله